Aláròye máa wí o.
Láàrin ọdún kan tá a gbàjọba, a ti pa tó 300 àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram o, Tinubu ló sọ bẹ́ẹ̀. Olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ti sọ pé gbogbo ẹnu lòun lè fi sọ pé ìṣàkóso ìjọba òun ń borí nínú ìjà táwọn ń bá àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram jà láàrin ìlú báyìí. Ní àsìkò tó ń bá àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun, ọjọ́ 1 oṣù kẹwàá ọdún yìí, ní ọjọ́ àyájọ́ ọdún òmìnira ilẹ̀ wa ló ti sọ ọ̀rọ̀ náà. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní ìṣàkóso ìjọba mi ló ń lékè nínú ìjà tá à ń bá àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram jà lọ́wọ́ báyìí. Gbogbo ìgbà làwọn akíkanjú ọmọ ogun orílẹ̀-èdè yìí ń gbẹ̀mí àwọn oníṣẹ́ ibi náà lásìkò tí wọ́n bá kojú wọn. Àwọn agbófinró yòókù náà kò kẹ̀rẹ̀, àwọn náà ń gbìyànjú gidi láti kápá àwọn afurasí ọ̀daràn gbogbo tí wọ́n ń yọ ìlú lẹ́nu. Oṣù 16 rèé tá a ti gbàjọba lọ́wọ́ àwọn tó gbé sílẹ̀ fún wa. Lásìkò tí a gba ìjọba náà, nǹkan gidi kọ́ ló ń ṣẹlẹ̀ nítorí ìjà àwọn Boko Haram. Ìkóríta tí kò dáa ní gbogbo nǹkan wà lórílẹ̀‐èdè yìí. Àwa la rò ó nínú wa ohun tá a gbọ́dọ̀ ṣe sọ̀rọ̀ ìṣàkóso ìjọba orílẹ̀‐èdè yìí tí gbogbo rẹ̀ kò fi ní bàjẹ́ pátápátá. A sì rò pé àtúnṣe gidi ló yẹ ká ṣe sọ̀rọ̀ náà. Inú mi dùn pé àwọn sọ́jà wa ń kápá àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram lọ́wọ́ yìí. Àwọn agbófinró wa gbogbo kò kẹ̀rẹ̀ mọ́. Ìpakúpa ni wọ́n ń pa àwọn ajínigbé àtàwọn agbébọn tí wọ́n ń yọ àwọn aráàlú lẹ́nu báyìí. Láàrin ọdún kan tá a gbàjọba, a ti pa tó 300 olórí àwọn agbébọn àtàwọn ọmọ ẹgbẹ́ Boko Haram tí wọ́n ń yọ àwọn ará òkè ọya lẹ́nu dànù. Díẹ̀ ló kù fún wọn o. Ká tó rí bí oṣù mélòó kan báyìí, kò ní sí àwọn agbébọn, ajínigbé àtàwọn ọmọ ẹgbẹ́ Boko Haram mọ́ láàrin ìlú wa mọ́. Ogun afẹ̀míṣòfò yóò sì dópin pátápátá. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.